Mo mà kí yín káàbọ̀ sórí ètò tèmi o. Gẹ́gẹ́ bí mo ti máa ń tẹ́ pẹpẹ ní gbogbo ìgbà lójoojúmọ́ tá a bá dórí ètò wípé ètò owó ni mò ń sọ gan wa ní ètò ọmọ Yorùbá ni. Tá a pàkórí ẹ̀ ní ètò ọmọ Oòduà tó máa ń wáyé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV níbi tí àwa ti ń jíṣẹ́ èyí tí Ọlọ́run ọba àti orí ẹlẹ́dàá wa èyí tó fi rán wa. Tó kí ló ń ta ọmọ fúnra wa lórí ètò tèmi tá a fẹ́ fi ṣàkórí ètò tá a fẹ́ gbé yẹ̀wò, tá a fẹ́ tẹ́ pẹpẹ, tá a fẹ́ ṣàtúnyẹ̀wò lé lórí. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ lẹ́ni o, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀ gbọ́ nítorí pé wọ́n ròyìn wọ́n romi ẹnu tó. Ẹ gbọ́, ìjà ò bọ́ wọn, ìjà ọba ìjà ọbáyàn kan ní pèrè ẹ̀ lọ́kùnrin. Ẹ jẹ́ àkàràbọ̀jọ tèmi, àmọ́ ẹ má gbàgbé, ẹ bá ń fẹ̀dí tí àpèrè mọ́lẹ̀ àbí kẹ́ bá ń wá pèrè fìdílé, kẹ́ bá ń ké sí wọn lákẹ́ ké sí wọn lóko pé bàbá wo tún ti dé o pẹ̀lú àkótó ètò míì lẹ́nìí tó máa dùn tó máa ní gbọ́gbọ́nú tá a jọ fi bọ́ra wa. Ẹ já bẹ̀rẹ̀ báyìí ná.
Mo ṣe lò ń tọ́ ká mi mú nìyẹn.
Suspect confessed to the killing of scores of Okada commercial motorcycle riders by hiring them to undeveloped sites under the pretense that he worked in the site. He confessed that after the killing of his victim, he used to sell the corpses or remains to an Alfa in Kwara State. He mentioned that he has killed more than 15 motorcyclists, and he also commerce with some herbalists who also buy some human parts from him. Investigation is ongoing.
I did a SIM transaction. So I did the SIM transaction over last 2 weeks. So what really happened is that there was a guy called Samuel. So he called me to come and check one account that he has a work for me at Tollgate, Ibadan. So when I get there, so he told me that the work had been with him over 4 days, that there's money on the account. So when I checked the account, I saw almost like 700,000 plus. So I told him that what took him so long before calling me. Okay, now I said that I should just do anything I can do to get money. So that particular day, the person does not even have BVN on the SIM. So when I checked the BVN, he not use the phone number to register BVN. So I checked the person contact, maybe he saved the BVN. So he didn't save the BVN. So I was now thinking that maybe this BVN could be saved in the iCloud or maybe the Yahoo Mail. So I had the iCloud because I only asked for the email of the iCloud. So when I get the email, so I reset the password. After resetting the password, I checked the iCloud. I couldn't find any BVN, no contact on the iCloud. So my man just told me that I should go and check the Yahoo Mail, that it could maybe the victim could save the BVN on the Yahoo Mail. So when I had the Yahoo Mail, I saw the BVN. So when I got the BVN, so I just checked the BVN. When I checked the BVN with one software, so I got the details. After seeing the details, I registered the account. After I registered the account, so I just bought I bought a airtime of 1,000 naira to my line. That is actually what brought me here. So when I bought the airtime, I don't even believe that it could that the pin have successfully be created. So when I checked, I saw a message that your recharge of 1,000 is successful on my line. Wow, this work has been done. So I went to POS. I was now making a transfer. So after making a transfer, so and that guy called Samuel. Now told him that it was thinking maybe I took the money away. I don't want to give him any share. And I told him that the service of the Access Bank is no good at that moment, that maybe by 12 o'clock in the midnight that I could do the work. So before okay, I told him that he can't give me the work, that he is going to lodge me at hotel so that I will be able to do the work. So before 12 and after 9 o'clock in the night, I checked the balance. When I checked the balance, no money is there. I was not thinking that what happened. But I later discovered that the owner of the account was the one that removed the money. So I was now, because I'm an artist, I was now looking for Instagram because on the contact I saw that the person is using an Instagram account. So I was not thinking that maybe I should have the Instagram account. Maybe he have up to 15K followers that I could be using. So when I checked the Instagram account, I saw up to 600 followers. Ah, And I said that okay, maybe the Instagram account could be, maybe I will be using it for baby, that they will be sending recharge cards to me, people on the followers. Ah, I first checked the first conversation. They came to our hospital to come and rob us last night, on Friday. Ah, as the person still reply again that why don't you report to police? Then the person still reply again, very soon they will be tracking the phone. Ah, okay. And I told that Samuel, I asked this my brother, I told them that day that this phone, very soon they will track this phone. So this that day I left there. That's what brought me here.
Okay. How much did you transfer when you were transferring?
80,000 plus.
To which account?
To POS, because if I use my account, it can give me a problem. So I just went to POS that I want to make a transfer. I just boko it. That's all.
Since when have you been
Since last 2019.
How much have you made from this business?
My total money I've made? No, it's not every day. It's not every day. But I only advertise on Facebook that whenever you need a local, whenever I want a local wire, kindly DM me. It's not every day. It's a Local wire.
You mean a local what?
So it's not every day. Once, once. But the money, the total, the highest money I've seen before is 500,000 naira.
And what did you use it to do?
Eh?
What did you use it to do?
I rent house. And I
Where do you live?
Ibadan.
So what do you need before you can have access to somebody's account?
Only the alert SIM, that's all.
Eh?
Only the alert SIM, that's all.
Alert SIM.
That's all, yeah.
SIM, SIM. Tó fi gba alert, tó fi register alert.
What's your
In this work?
Did you go to school?
I don't go to school. SS2 mo ti ṣe mí.
Yes.
SS2.
Who taught you this?
Person wey teach me, he no dey Nigeria, he dey Yankee, he dey Dubai, na Dubai he dey. So he just teach me only ATM with voters card. You know say some people dey say if they get ATM, some people dey use date of birth. So that as they give me ATM now, they give me ATM. Na here I just go ATM point, I see, ah, 1979. I put am, I press am, still balance. Ah.
If I give you my ATM card now, you have my consent?
Yes.
How old are you?
26 years.
You're from where?
Oyo State.
Your name once more.
Ayola Olalekan.
How
So can you tell us how it is easy for you to wire money from another person's account?
It's not up to 5 minutes, that's all.
How do you do it?
They asked me not to say, I don't want to say it, but Only code, only code with software, that's all.
Code or Maybe you get the
Software on phone or laptop?
Yeah, laptop and phone.
Maybe you just see the
That means you have a laptop now.
Yeah, that's my laptop.
Do you buy the software or you get it?
I create software myself.
Can you teach me?
Eh?
Can you teach me?
I can teach you now. It's simple.
Okay, you are the one that creates
Yes, by myself. I ask my oga now. Answer.
Ẹ bàbá, tí n bá ti ń béèrè lọ́wọ́ yín, ẹ máa dá mi lóhùn. Kí ni orúkọ yín, sà?
Ìlọrí Matthew.
Ìlọrí Matthew. Ọmọ ìlú wo ni yín?
Ọmọ dídú Ìlọrí Matthew. Ọmọ Ìṣẹ̀ Èkìtì.
Ọmọ Ìṣẹ̀ Èkìtì.
Yes, Ìṣẹ̀ Èkìtì.
Tọ́, ṣé ǹjẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ wà yìí?
Àbújá lọ ní ọmọ.
Àbújá lẹ wà yìí.
Mẹ́mọ̀.
Níbo lẹ ń lọ? Níbo lẹ ń gbé l'Àbújá?
Mẹ́rin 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 ìjọ tá a lọ wò wá láwa rìtáyà sójà la lọ sí Àbújá, tá a lọ béèrè nǹkan lọ́wọ́ wa, tá a lọ béèrè nǹkan lọ́wọ́ àwọn ọmọ látún gbé wa padà wálé. Òun náà ló jẹ́ kí mẹ́rin lọ sí Àbújá láì ṣe pé rìtáyà sójà ní kí gbogbo wa pàdé l'Àbújá. Ẹ ti lọ sí Àbújá bẹ́ẹ̀ rí.
Ẹ sì lọ sí Àbújá bẹ́ẹ̀ rí.
Irọ́, mẹ́ẹ̀ ti lọ bẹ́ẹ̀.
So nísìnyìí, ó dàbí pé bóyá ẹ mọ ibi tẹ́ ẹ ń gbé mọ́, ẹ mọ ọ̀nà ilé mọ́ láti padà lọlé.
Ẹ ṣe.
So Àbújá lẹ wà báyìí. So bí ẹ̀ẹ̀kan tí mo lè ṣe báyìí fún àwọn ẹni tó bá mọ̀, tó bá ń wo àwòrán yìí, tó bá dá yín mọ̀, at least wọ́n á lè wá, wọ́n á wá sàbújá, wọ́n á wá mú yín. Mo máa gbé yín lọ sí police station ní Kubwa police station. Tẹ́ bá dé, tó bá ń wá yín, kán wá yín lọ Kubwa police station. Ibẹ̀ ni wọ́n ti máa ní àwọn èèyàn yín ti lè máa rí yín. Ẹ pẹ̀lẹ́. So àwọn èèyàn tó bá ń gbọ́ mi, Bàbá Ìlọ̀rí lórúkọ wọn. Ọmọ Ìṣẹ̀ Èkìtì State ni wọ́n wà. So Àbújá ni a ti rí wọn láàárọ̀ yìí. Ó dà nǹkan tí mo from information tí mo gbọ́, òru aago 2 ni wọ́n ní wọ́n dé bíbá yìí. Iwájú hospital ni wọ́n wà yìí, wọ́n dẹ̀ jókòó síbẹ̀, wọ́n sà ń dá sọ̀rọ̀. So wọ́n lò tútù mú wọn, òun ni mo ṣe wọlé, aṣọ tí mo ní ni mo ṣe kó fún wọn yìí. And a ti change ẹ̀ wọ́n ti ṣubú, ó dàbí wọ́n ti ṣubú sínú gọ́tà náà torí gbogbo aṣọ tí wọ́n wọ̀ ló ti soak, ló ti dọ̀tí, ló ti yí ẹrọ̀fọ̀. So ẹni tó bá mọ̀ wọ́n kí ẹ kẹ́ wá wọn wá sí Kubwa police station. So ibẹ̀ lẹ́ẹ̀ ti rí wọn, ibẹ̀ mo máa gbé wọn lọ láàárọ̀ yìí. Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wò ó? Ẹ̀rẹ̀ tí bá ń farabalẹ̀ gbọ́ dáadáa bó ṣe rí nìyẹn o. Arákùnrin kan ni wọ́n ń lọ lẹ́bàá bó lẹ́bàá igbó, bóyá Oǹdó, bóyá Ọ̀ṣun, bóyá Èkìtì. Àmọ́ mo sọ pé elédè ń ló lèdè o, ń ló sì máa dá èdè ẹ̀ mọ̀. Èdè tẹ́ ẹ bá gbọ́ nínú fọ́nrán tẹ́ ẹ fẹ́ mo fẹ́ ṣàfihàn ẹ̀ fún yín lórí ètò tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ ọbẹ̀ tẹ́ ẹ mọ̀ lédè yín, ẹ jọ̀ọ́ ẹ bá mi tàjẹ̀jíṣẹ́ jẹ́ pé èdè ìlú báyìí leléyìí o, ìpínlẹ̀ báyìí ni wọ́n ti ń sọ. Tó àwọn arákùnrin tí mò ń sọ fún yín, wọ́n ń ṣàpèjúwe ara wọn pé ọmọ ìlú làwọn. Wọ́n dẹ̀ ní tó ṣẹlẹ̀ yìí pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn ti ṣe àwọn àkálẹ̀ fún lóríṣiríṣi táwọn ti fi ṣọwọ́ sórí ẹ̀rọ alátagbà tó jẹ́ àti ẹ̀rọ ayélujára, wípé kí gbogbo àgbáyé náà máa bá wọn fojú wò ó, kí wọ́n máa bá wọn fojú rí o. Àmọ́ míì ló tún wá ṣẹlẹ̀ yìí. Kí ni wọ́n ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló ń tán fojú rí tí wọ́n torí ẹ̀ ṣe àkálẹ̀ fọ́nrán yìí tí wọ́n fi ṣọwọ́ sí gbàgede? Ẹ jẹ́ á jọ lọ sípínlẹ̀ Èkìtì àbóǹdó àbọ̀ṣun yìí ká lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ o, ká lọ gbọ́ àwọn àlàyé tí wọ́n ṣe. Bá a bá wa lọ, tá a bá padà síbí, à ń tẹ̀síwájú ni o, àwa ò tí ì lọ, ó ti yá.
Ṣe rí báyìí o? Ṣe rí báyìí o? À ń kígbe láti ẹjọ́ yìí pé àwọn Fúlàní darandaran pé wọ́n pa àwọn èèyàn wa. Bí ọ̀sẹ̀ bíi mélòó kan báyìí, a kámẹ́rà wípé wọ́n pa àwọn èèyàn wa, wípé wọ́n ń pa wá, wọ́n ń dá àwọn èèyàn wa lọ́nà, wọ́n ń pa wọ́n. Ṣé ti rí báyìí? Ìkan nínú àwọn èèyàn wa lélẹ́yìí o. Méjì ni wọ́n o, méjì. Ìkan bá àti rọ̀ṣẹ̀ ẹnìkan lọ sọ́spítà. Obìnrin lélẹ́yìí o. Ṣe rí? Ṣe rí pé ó ń lọ lé, ó ń lọ? Ṣe rí bí wọ́n ti yìnbọn sí? Ṣe rí? Ẹ wo ọrùn ni wọ́n ti yìnbọn sí àwọn Fúlàní darandaran. Ṣe rí báyìí?
Ẹ káàbọ̀ padà o. Ó dá mi lójú pé ẹ ti wò ó dáadáa, ẹ dẹ̀ ti gbọ́ gbogbo àwọn àlàyé tí wọ́n ṣe ń bẹ̀ o. Tó ohun tó ṣẹlẹ̀ lẹ fojú yín rí yẹn o. Àwọn wo ni wọ́n wá fi ń perí? Àwọn darandaran, darandaran, àwọn jàǹdùkú agbésùmọ̀mí tí ó jẹ́ pé a ní àti lè ṣe òǹkà iye ẹ̀mí tó ti tọwọ́ wọn bọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ o. Ṣẹ̀rí pé wọ́n tún ṣàfihàn bí tí wọ́n ti yìnbọn fún ẹni. Ó dà, ta lè yàn ṣẹ̀ tí ó parí yàn lọ́nà oko? Èèyàn méjì ni wọ́n máa pè é tí wọ́n sọ pé wọ́n ti gbé kan lọ sí ilé ìwòsàn bí òkú bí oyè kọ́lọ́njẹ́ tí ìwà gbọ́ rí ni. Àmọ́ kan ló nà gbalaja yìí léyìí tó ṣeé ṣe pé bá a bá máa ṣàfihàn ẹ̀ fún yín, á bò lójú ní fẹ́rẹ́fẹ́ o, torí nǹkan méjì kọ́, torí àwọn táwa náà ń bá a nájà ni, torí kò wọ́pọ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa ń fààyè gbà. Àmọ́ ẹ gbà wá bá a ṣe rí, ẹ bá ń farabalẹ̀ wò ó. Àmọ́ àlàyé tó ń fẹ́ tán, gbogbo tí wọ́n sọ ń bẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ bá ń fetí gbọ́. Pọ́wùn rẹ̀ o, báwọn bá ń sọ àsọdùn ní máa jẹ́ lójú àwọn kan létí àwọn kan o. Òun ni wọ́n wá dúró, wọ́n ń wo òkú wọn lẹ̀ báyìí, léyìí tó jọ́ kan lára ọmọ ìlú ni tí wọ́n sọ pé ó lọ sóko, bóyá ó ń padà bọ̀ ń ló ṣokò ń gẹ́ kú yìí o. Ibo làwọn ohun àtàǹjọ̀nú yìí wà nù? Àwọn èèyàn tí wọ́n sọra wọn di win, tí wọ́n sọra wọn dàǹjọ̀nú, Tí wọ́n fi inú tí wọ́n bá iwin àti àwọn tí wọ́n bá àwọn ẹ̀mí òkùnkùn inú igbó bá wọn pín igbó gbé, tó jẹ́ pé àwọn tó jọmọ ìlú ní gbangba ni wọ́n dẹ̀ ń fara kó gbogbo ìjàmbá burú ara wọn yìí. Tó àwọn ò máa rí, a máa mú wá fún yín kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Àmọ́ ẹ má bá mi ṣí ẹ o, kí wọ́n gbọ́ lágẹ́, kí wọ́n gbọ́ lóko, káwọn tó lọ́gbọ́n kan náà máa bọ̀, kí wọ́n bomi ọgbọ́n. Ọ̀kan lára ọmọ Yorùbá òun tún rèé o. Ọlá wa ò ní pẹ̀dí, ọlá wa ò máa lè kàn ní. Tó ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tó róṣù kò bí a fẹ́ yà. Àwọn ọ̀dọ́ mẹ́rin kan ní wọ́n fọwọ́ mú ẹ mẹ́rin, wọ́n ń dárúkọ kan, bóyá wọ́n réyìn náà mú, bóyá àwọn ò rí mọ́, àwa ò tí ì lè sọ. Bẹ́ẹ̀ Ifeanyi Benjamin kan àbí ẹ̀hẹ́n ní wọ́n porúkọ ẹ̀. Àmọ́ àpèjúwe tí wọ́n ń ṣe pẹ̀lú ọmọkùnrin ọ̀hún, ó dàbẹ̀ nípò gangan ni ẹni náà ẹ ò tá a lè pè lẹ́ni àkọ́kọ́, ẹni iwájú nínú ohun tí gbogbo wọn kóra wọn sí. Àmọ́ àyè tó wà làwa ò tí ì lè sọ fún, nítorí pé àti nǹkan kan gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ní ọ̀rọ̀ yìí. Àmọ́ ìta gbọ́ tá a dẹ̀ fojú wa rí, abẹ́kẹ́yìn náà rí, kẹ́yìn náà wò, kẹ́ fi ti yín gbọ́ o, torí pé wọ́n ń bi wọ́n léèrè ọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wáyé nínú ọgbà iléèwé ẹran ń bẹ̀, ibi tí wọ́n kó wọn jọ sí, tí wọ́n kó mọ̀mú gàrí sí wọn lọ. Àwọn náà sọ̀rọ̀, wọn rojọ́ kí lohun tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n tó wàrú ọwọ́, báwo ni wọ́n ṣe rìn kí wọ́n tó ṣalábàápàdé irú ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ àjọ lọ gbọ́ o, ẹ jẹ́ àjọ lọ wò ó, kájọ gbọ́ ohun tí wọ́n wí, kájọ gbálàyé lẹ́nu ẹyẹ wọn, ká fojú wa wò, ká dẹ̀ fi tí wa gbọ́. Bá a bá wà lọ, tá a bá padà dé sórí ètò, a ṣì ń tẹ̀síwájú àti ìlọ ó ti yá.
The kidnapping, I no follow them, I no know anything.
Kí ni orúkọ yín?
Anayo Simeon.
Ẹ gbé sẹ́nu dáadáa o.
Anayo Simeon.
Anayo.
Simeon.
Láti ìlú wo?
Láti Ebonyi State.
Ebonyi State. Ọdún wo lẹ ti ń gbé ìpínlẹ̀ Ògùn?
Láti 2018.
Kí lẹ pé?
2018, 2008.
2008.
18, 18.
18. Ok. Iṣẹ́ wo gangan lẹ ń ṣe?
Iṣẹ́ oko ni mo ṣe.
Ní ìlú wo lẹ ti ń ṣe?
Nílùú Àgọ́-Ìwòye.
Àgọ́ Ìwòye. Ìyàwó yín ńkọ́?
One. Mo ti níyàwó.
Ẹ ti níyàwó. Ọ̀ ẹ ti bímọ tẹ́lẹ̀?
Mo ti bímọ.
Ọmọ mélòó?
Ẹ̀ẹ̀kan.
Ibo lọmọ náà wà báyìí?
Ó wà nílùú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín délé wẹ̀rán?
Ọ̀rọ̀ anti-kidnapping, àwọn tó lọ kidnap woman tó ń ta oúnjẹ láwà.
Ẹ gbé kíní ẹ̀ sówó ẹsẹ̀ nù. Ẹ̀yà mú gbọ́sà.
Mo kidnap woman tó ń ta oúnjẹ ní Àwà Ìjẹ̀bú.
Àwa Ìjẹ̀bú. Ẹ̀yà mú gbọ́, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, báwo lẹ ṣe ṣe, báwo ló ṣe kàn yín?
Ah. Ifeanyi Benjamin àti Ifeanyi Lay tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Òkè Ifeanyi Benjamin àti Ifeanyi eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ́
Ni mo mọ̀. Tó wá di ọjọ́ yẹn, wọ́n á ní ká lọ sọ́dọ̀ woman yẹn pé tá bá ti gbé woman yẹn, pé tá bá ti gba ATM ẹ̀, pé àwọn máa fi gba owó lọ́wọ́ ẹ̀. Wọ́n bá mi níbi tí mò ń ṣiṣẹ́ lóko ni.
Ẹ má bínú, kí tẹ́ tí ń ṣiṣẹ́ yẹn, ta ló ní oko yẹn?
Mo gbà á ní rentage.
Ṣẹ́yìn gangan lẹ ń ṣiṣẹ́ fúnra yín nínú oko àbẹ́ ń ṣiṣẹ́ fún yàn ni?
Mo ń ṣiṣẹ́ fúnra mi.
Ọ̀yá, ẹ tẹ̀síwájú. Wá ní táwọn bá gba ATM ẹ̀.
Pé táwọn bá ti gba owó lọ́wọ́ ẹ̀, àwọn máa fún mi lówó. So ìgbà tá a lọ sí ọ̀dọ̀ woman yẹn lọ́jọ́ yẹn, nǹkan bí aago 10 lóru, àwa gbé woman yẹn, a gbé kúrò nílé ẹ̀. Báyé ń lọ, a wá débi odò kan, ọ̀fun tí ń gbẹ wá, èmi pẹ̀lú Ifeanyi eléyìí. Ọ̀fun tí ń gbẹ wá, làwa ní woman yẹn náà ti ń pariwo pọ̀ fún gbẹ òun. Ìgbà tá a débi omi yẹn, wọ́n á lọ, àwa mú, wọ́n mú woman yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹ̀gbẹ́ omi yẹn bẹ́ẹ̀. A mú ike tá a fẹ́ lọ pọnmi. A fẹ́ lọ bá woman yẹn bomi wá.
Ìgbà tẹ́ fi woman yẹn sẹ́gbẹ̀ẹ́ odò, àwọn olódúró ti woman yẹn?
Ifeanyi Benjamin.
Ifeanyi kejì eléyìí àbí?
Ẹ.
Okay.
So èmi àti Ifeanyi eléyìí la fẹ́ lọ bá wọn ìyá yẹn bomi wá, káwa náà lè momi. Bí tá ti momi báyé ń bọ̀, la kọ̀ gbọ́wọ́ ni mo kọ̀ gbọ́wọ́ ìbọn. Ìgbà tí màá dé bẹ̀ yẹn, ó wá yẹ pé wọ́n ti yìnbọn fún Ifeanyi Benjamin yẹn ti yìnbọn fún woman yẹn. Èmi àti Ifeanyi eléyìí wá ń dá lébi pé kí ló dé? Torí mi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi bá wọn lọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. So A ṣáà bá wọn para, mo bá wọn jà lálẹ́ ọjọ́ yẹn. Ìgbà tó yá, a wà ibìkan lẹ́gbẹ̀ẹ́ odò yẹn.
Ìgbà tí wọ́n ní woman yẹn ń ta oúnjẹ lọ́wọ́, wọ́n lẹ dúró títí títí tó fi ṣe tán.
Ẹ̀ tó fi dé.
Tó fi dé. Wọ́n ní òun àtọkọ ẹ̀ lẹ́jọ́ bá. Kí ló ṣẹlẹ̀ nísìnyí yẹn?
Ẹ a mú woman yẹn kúrò ní.
Wọ́n ní ọkọ ẹ̀ lẹ́kọ́ fẹ́ mú tẹ́lẹ̀.
Ọkọ ẹ̀ ò gbà.
Ó yẹ ṣàlàyé
Ọkọ ẹ, woman yẹn ló ní ká fọkọ òun lẹ̀ pé ká máa mú òun lọ, pé kí la fẹ́. Èmi rò bóyá wọ́n fẹ́ gba, a fẹ́ gba owó lọ́wọ́ ìyá yẹn gẹ́gẹ́ báyìí sọ. A wá gbé woman yẹn lọ, báyé gbé lọ. Ibi tọ́ọ̀fù ti ń gbẹ́ yẹn ṣá ni a fẹ́ lọ bá bomi wá.
Lẹ́yìn ọ̀rẹyìn, èló ni Ifeanyi Benjamin fún yín?
100,000.
Ìjọ́ wo ló fún yín 100,000 yẹn?
Lẹ́yìn ọ̀sẹ̀ kan.
Èló ni ó gbà lọ́wọ́ woman yẹn?
Ah, mi ì mọ̀.
Ṣé ó gbowó lọ́wọ́ àwọn ẹbí woman yẹn àbí owó tó wà lọ́wọ́ woman yẹn tí ATM tó gbà yẹn ni ó padà fún yín nù ẹ̀?
Mi ì lè ṣàlàyé torí Lẹ́yìn alẹ́ ọjọ́ yẹn, èmi padà sí, torí ibi tí wọ́n ti pa woman yẹn, inú mi ò dẹ̀ dùn sí iṣẹ́ yẹn mọ́ torí mi ì ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí.
Kí ló tẹ̀yìn ò béèrè lọ́wọ́ ẹ̀?
Mo padà sí oko ibi tí mo ti ń ṣiṣẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ kan ló wá pè mí. Mo wá béèrè pé kí ló ń pè mí fún. Ó ní ibo ni mo wà, mo ní mo ti padà síbi iṣẹ́ mi. Ó ní kí n send account, ṣé mo ní account? Mo ní mi ò ní account tí mò ń lò. So ó bá ní kí n lọ sí ìgboro, kí n wá bí ọ̀dọ̀ ní POS, kí n gba account, kí n send. So mo ní mi kí n lọ sí ìgboro ní Monday, pé weekend lèmi máa lọ sí ìgboro. Mo lọ sí ìgboro lọ́jọ́ yẹn, ló wá pè mí. Mo lọ ní Friday, mo lo Friday yẹn, Saturday ló wá pè mí. Tó ní account tèmi ní, tó ní kémi send sí òun kọ́. Mo wá lọ sí ní ọ̀dọ̀ ní POS. Mo lọ síbẹ̀, mo send account sí òun. Ó ṣe 100,000 fún un. Àti ìgbà yẹn a fojú kọra wa mọ́. Lẹ́yìn yẹn, wá di last month 25,
July àbí?
Last month tó kọjá ká tó bọ́ sóṣù ní àwọn mi tẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá ni landlord tí mò ń gbé ilé ẹ̀, pásítọ̀ ni, ló bá mú àwọn ọlọ́pàá wá sọ́dọ̀ mi. Mo mú àwọn ọlọ́pàá wá sọ́dọ̀ mi pé ìyá tí mo ń gbé ilé ẹ̀, pé 6,000 tí mo sọ kù ní owó ilé, pé ìyá yẹn ti torí ẹ̀ fọlọ́pàá mú òun, pé kí n wá fún wọn ní 6,000 wọn tó kù. Bí mo já, mo lọ sódò. Ibi tí mo ti ń lọ sódò yẹn gan, èmi àti èkejì mi la jọ ń ṣiṣẹ́. Mo ní kí yẹn gbé báàfù kó máa lọ pé èmi fẹ́ yàgbẹ́. Bí mo ṣe gbóhùn pásítọ̀ yẹn ni mo padà sí ilé. Ìgbà tí mo padà sí ilé, wọ́n á mú mi. Láwọn ọlọ́pàá mú mi, wọ́n wá handcuff mi, gbé mi sí mọ́tò. Mo dé ìgboro. Ìgbà tí mo dé ìgboro ni wọ́n wá ṣílẹ̀kùn mi, wọ́n wo ilé mi, wọ́n ò rí nǹkan kan nínú ilé mi. Wọn ò rí nǹkan kan nínú ilé mi ni wọ́n fi gbé mi wá síbí. Ìgbà tí wọ́n dé bí ni wọ́n ṣe wá ṣàlàyé fún mi pé woman tá lọ pa ní, tá lọ gbé láwà yẹn tí wọ́n pa yẹn ló mú mi wá síbí. Àtọjọ́ yẹn, àwọn
Èwo lẹ ti lọ before ẹ̀ tí àwa
mi bá wọn ṣe irú nǹkan bẹ́ẹ̀, iṣẹ́ oko ni mò ń ṣe láti.
Ìjọba ṣe báyìí?
Ah, ìjọba bá lè dáríjì mí, bá lè dáríjì mí.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Anayo Simeon.
Kí lẹ pè?
Anayo Simeon.
Kí lorúkọ yín?
Chukwuma Bartholomew.
Ẹ lo kíní ẹ̀ dáadáa. Kí lẹ pè?
Chukwuma Bartholomew.
Kí ló gbé yín dé iléeṣẹ́ ọlọ́pàá?
Chukwuma Bartholomew. Nípa kidnapping ló gbé mi débi báyìí. So k'Ọlọ́run ṣàánú mi. Torí bí mo ṣe wà níbí báyìí, kó tó di pé wọ́n ti arrest mi gan, mo ti ṣèbúra fọ́lọ́run pé ijọ́kíjọ́, mo forúkọ mọ́ mi gan ṣèbúra, ijọ́kíjọ́ tí n bá ṣe àṣemáṣe, ijọ́ yẹn ni kílẹ̀ mọ́ bá mi lórí ẹ̀. Reason ni pé kì í ṣe intentionally, but mo ní àbúrò kan tó ń pè ní Ifeanyi Benjamin. Àbúrò yẹn a ti jọ wà níjẹ̀bú-Igbó, iṣẹ́ fish pond ni mò ń ṣe. Kò sẹ́ni tó wà níjẹ̀bú-Igbó bó ṣe ń wò mí gan-an àtìgbà tí mo ti jáde lórí pé bóyá wọ́n ṣe investigation lórí mi, anybody máa wà shock torí mò ń ṣiṣẹ́ kárakára, mi ò fìgbà kan ṣọ̀lẹ. Gbogbo bí operation gan tó ń sọ̀rọ̀ yìí náà, mi ò yó.
Mi ò dẹ̀ bí pé bí ń pa mí gan, torí gbogbo ìgbà tí mò ń ṣiṣẹ́ tí mi ò tiẹ̀ mọ̀ ń pa anything, mo wà okay jù báyìí lọ. To cut it short, inú ayé mi tí ń bá tó ayé wá, ká mú kí máa kí anybody máa gbàdúrà ká má pàdé ẹni tó yẹ pé, in short, nǹkan tó gbé mi wá síbí ni pé operation tí Ifeanyi Benjamin tó tì mí sí.
Irú operation wo?
Operation kidnapping Àti murder.
Àti kí tún ni?
So bàbá àti Fẹ́mi ọmọ ìyàwó kan ló ní ká lọ rob ẹ̀, torí kí ni ó ní iṣẹ́ tí mò ń ṣe láti ijọ́ yìí, pé kí o sí nǹkan tí mo fi ṣe, pé kí n wá bá ṣe máa ṣiṣẹ́ darapọ̀ mọ́ òun ṣiṣẹ́. Wọ́n á ní iṣẹ́ wo ló ń ṣe, ó ní ẹ tá bá tiẹ̀ rob pé tá bá rówó lọ́wọ́ wọn, a lè fi sustain. So bí ọdún mélòó ó ṣe máa ń wá láti Anambra tó máa ń ṣe bẹ́ẹ̀ ń bá mi sọ̀rọ̀ tí máa lera mọ́ máa padà. Ìgbà tó yá ṣe ló bẹ̀rẹ̀ sí wá ń ra pọ̀ mọ́ níjẹ̀bú tó máa ní òun gbé lọ fún ìyàwó òun l'Anambra. So bó ṣe wá ń ra pọ̀ mọ́ yẹn, ìgbà míì tó bá ti wọ́n máa yà sọ́dọ̀ mi, ó máa ní òun á gba pọ̀ mọ́. Lọ́rọ̀ kan ṣá, iṣẹ́ pond yẹn náà kò function mọ́. Torí sisi ẹ̀ kò function bíi ti tẹ́lẹ̀ mọ́.
Kò function mọ́ àbí nítorí pé ẹ ti rọ́nà míì?
Yàtọ̀ sí ìyẹn, kò function lẹ́nu pé mo padà accept nǹkan tó sọ. Most wọn náà ti padà sí pọ̀ mọ́.
Ẹ má bínú, mo fẹ́ mú ok most of wọn bóyá ẹ
Àwọn customer wa tó máa ta máa ń bá wọn ṣiṣẹ́, most wọn ti padà sídìí pọ̀ mọ́.
Pọ̀mọ́ làwọn dẹ̀ ń ta àwọn dẹ̀ ṣẹja mọ́.
Bẹ́ẹ̀.
Ok, kí ló fà á tó jẹ́ pé èèyàn àti ìyàwó yín lè jọ ṣiṣẹ́ ìjínigbé yìí?
Ìyàwó mi Ìyàwó mi tó gbé sí ẹ, wọ́n ti mú mi, wọ́n ti mú mi tó gbogbo àná la wà ń bíbà.
Ọ̀yá, ẹ jẹ́ n gbọ́.
Kò mọ nípa jínigbé yẹn rárá rárá, torí kò possible sì kí n máa sọ fún ìyàwó mi pé à ń jíyàn gbé.
Ṣùgbọ́n mọ̀ pé òun jalè.
Nǹkan tó mọ̀ nípa bí Ifeanyi ṣe lọ bá pé kó júwe ilé alájà for the first time fóun. So the last ni pé ransom tí Ifeanyi fún mi pé kí n fún, ìyẹn ló fi mọ̀ pé olè ní Ifeanyi lọ jà ń bẹ̀. So later the day, kò wá mọ̀ torí gbogbo bá ṣe ń ṣiṣẹ́ náà, mò ń lọ sóko, mò ń ṣe gbogbo ẹ̀, mi ò stop iṣẹ́. Ká tiẹ̀ níṣẹ́ pond ò lọ mọ́, mo yìí ń dáko. So
Bí ẹ̀ẹ̀mélòó ló ti lọ báyìí lẹ ti lọ jíyàn gbé?
Ẹ̀ẹ̀mejì, èèyàn méjì ni mo ti bá darapọ̀ mọ́.
Gbogbo ẹ̀ méjì tẹ́ ti lọ yẹn.
Ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta?
Ẹ̀ẹ̀mejì, èèyàn méjì ni a ti jí gbé tó dẹ̀ jẹ́ pé bóyá
Tí ọmọ yahoo yẹn tí wọ́n ní wọ́n gbé yẹn ṣe bẹ́ẹ̀?
Òun ni Fẹ́mi.
Fẹ́mi.
Fẹ́mi àti bàbá Adéìfẹ́.
Bàbá Adéìfẹ́.
Alájà ńkọ́?
Alájà onípọ̀mọ́ tí wọ́n ní wọ́n pa ọmọ ẹ̀ ńkọ́?
Mi ò bá wọn lọ.
Wọ́n ná kówó kan fún yín, 130,000. Ẹ lo mic yẹn dáadáa.
130,000, ìyẹn ni robbery àkọ́kọ́ tí ìyàwó mi júwe fún wọn. Later tó ti júwe fún wọn yẹn, tó ti lọ gbawó yẹn, ló wá ń gbẹ̀yìn ló ń ṣiṣẹ́.
Ṣé ìyẹn ni ọmọ ẹni tí wọ́n ní wọ́n sọ sí kànga yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò tẹ̀lé wọn lọ fún yẹn àbí?
Àtọ̀.
Méjì títí ọmọ yahoo àti Adéìfẹ́.
Àti bàbá Adéìfẹ́. Bẹ́ẹ̀, ìyẹn ni mo bá wọn nípa. Láti ìgbà yẹn náà ni mo dẹ̀ sá fún wọn. Ó dẹ̀ di pé later the run tí mo lọ sóńdó, tí mo lọ ń ṣiṣẹ́ oko lọ́hùn, tí máa padà wá sílé, mo padà wá gbọ́ pé wọ́n mú Ifeanyi, ìyẹn Matthias. So mo dẹ̀ ti ṣèbúra pé mi ò bá wọn ṣe anything mọ́. Ẹ̀yìn yẹn ló wá wẹ̀rà ń kó àwọn ẹlòmíì new guard mọ́ra. Ìyẹn ni iṣẹ́ tí wọ́n tún padà lọ sí ọ̀dọ̀ woman ẹ̀ pé wọ́n lọ jí ọmọ gbé àti ìyá àti àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ ṣe lẹ́yìn yẹn. So nǹkan tó fa okùnfà ni pé bó ṣe wá gbé àwọn kọ̀ọ̀kan nú wọn, àwọn tí wá dárúkọ pé àjọ wà nú iṣẹ́ yẹn.
Kí ló fà tẹ́yìn ò sọ fún ìyàwó yín pé iṣẹ́ báyìí lábúrò yín introduce yín sí? Tó bá pẹ́ yín tètè sọ fún ìyàwó yín, ló ṣeé ṣe kó ṣí yín létí.
Ọlọ́run dáríjì mi. Èmi fúnra mi gan bá ṣe ń ṣe náà, ẹbí ọkàn mi náà ó ń dá mi, ó ń dá mi. But ọmọ Ifeanyi, ọmọ Ifeanyi yẹn, ah, Ọlọ́run ṣàánú. Àìmọye ìgbà tí mo ti ń sọ pé kó tiẹ̀ má wá mi wá mọ́. But pẹ̀lú ẹ̀mí Ah, ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ gan-an.
Ẹ̀kọ́ wo lẹ kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Gbogbo aráyé ẹni Nàìjíríà, tẹ́ bá ti rí èèyàn tó bá ti fi ọ̀rọ̀ tí ò jọ mọ́ ọ̀rọ̀ tó ọ̀nà tó tọ́ sí, kí èèyàn tètè pariwo, kó tètè pọ̀ ọlọ́pàá, kó wá arrest ẹ̀, kó mọ bó ṣe máa yẹra fún un. Tó bá jẹ́ pé mo mọ̀ gan ni mo ti ń sọ, Mélòó tí mo tẹ̀ ti sọ, mo ti sọ fún lójú àwọn èèyàn mi pé ó yẹ kí n ti kúrò ní Ìjẹ̀bú-Igbó gan, torí ọmọ Ifeanyi yẹn tí n bá yẹra fún náà kò jẹ́ fi mí lẹ̀ lọ́rùn, n bá ti kúrò ní Ìjẹ̀bú-Igbó. Torí ẹnikẹ́ni tó bá ti rírú èèyàn bẹ́ẹ̀ kó yẹra fún àbí kó fà á lé ọlọ́pàá lọ́wọ́.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí?
Ìjọba kó ṣojú àánú wò mí. Tí n bá yàyà bọ́nu eléyìí nínú ayé mi títí máa fi kú, màá sin Ọlọ́run, torí mo ti ṣe promise fún Ọlọ́run láti secondary school pé mi ò máa ṣe free, máa wàásù Ọlọ́run títí ìgbà tí màá fi jẹ́ Ọlọ́run gbèsè. Chukwuma Bartholomew.
Ọmọ ìlú bo ni yín?
Ọmọ Ebonyi State.
Ìlú wo lẹ ń gbé?
Ìjẹ̀bú-Igbó.
Ọmọ ọdún mélòó ni yín?
40 years.
Ọ̀yá, kí lorúkọ yín sà?
Chibueze Ọ̀dà.
Chibu.
Eze.
Ẹ tó ọmọ ọdún mélòó?
Máa tó 40 ṣá.
Ẹ́?
Bóyá 40.
40. Ṣé ẹ mọ ọmọ ọdún yín ni?
Yóò mọ̀.
Ok, ẹ ṣọ́ àbí?
Yes, mama.
Ọmọ ìlú bo ni yín?
Ebonyi.
Ebonyi.
Yeah, mama.
Ó ti tó ọdún mélòó lẹ ti ń gbé ìpínlẹ̀ Ògùn?
Ó máa tó 10 or 11 years now.
11 years. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ kòkó ni, mama.
Iṣẹ́ kòkó?
Yes, mama.
Lẹ ń ṣe. Ìlú wo lẹ ti ń ṣe?
Òkè Ọwátàlága.
Òkè Ọwátàlága ní?
Ní oko ní oko ní Ìjẹ̀bú Igbó ní.
Ìjẹ̀bú Igbó. Kí ló gbé yín délé iṣẹ́ ọlọ́pàá?
Fóònù ni. Ẹ mo ra fóònù lọ́wọ́ Ifeanyi.
Ẹ̀ẹ́, ó yá, ṣàlàyé báwo ló ṣe jẹ́.
So Ifeanyi ó gbé fóònù wálé níjọ́ yẹn. Ó gbé wá lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi sọ pé kò sí owó lọ́wọ́ ẹ̀, kó wá bá mi. Mo rà á torí ẹni.
Ẹ̀rọ ayé máa sọ̀rọ̀ pàtàkì kí ló padà ṣẹlẹ̀?
Ẹ ó padà ṣẹlẹ̀ pé a ti wá Ifeanyi àárí. So a wá wá fóònù yẹn. So nígbà tí wọ́n gbọ́ pé fóònù yẹn kò rà á ní ìrújú ní o. Mo gbé fóònù yẹn sọnù.
Okay, sorry, let's speak in English or Pidgin so that people can understand what you're saying.
Okay, mama.
Okay, how do you get to Eleweran?
Because of that phone, get me to Eleweran.
What phone?
Yes, mama.
From who?
From Ifeanyi hand.
Ifeanyi hand. Do you know Ifeanyi before?
Na our town person.
Eh, you are from same Ebonyi?
Yes, mom.
Okay. Like how many years have you known Ifeanyi now?
Ah, e don tey now I know because he dey come village. He dey come village.
Okay. So when he sold the phone to you, how much did you buy the phone?
Yes. I buy am 60.
60,000.
Yes, ma'am.
60,000.
Yes, ma'am.
What type of phone is that?
Oppo.
Oppo.
Yes, ma'am.
So now, how come the phone now got you implicated?
As they find Ifeanyi, as they hear, I hear say the phone, no be he get am, na stolen phone. So fear come catch me, I come throw the phone.
Where you throw am to?
The Lord pass me where I throw am. As place give them. They say if you go far now, you go see. I say
When you throw away the phone, what happened?
They say that
What did you give before you throw it away?
I no give anybody.
I was told you give to someone to help you delete.
Okay, now money I give, make help me delete some picture.
Okay, who is Monday to you?
Na our town person also.
Monday na your town person.
Yes.
Wetin join you together?
We dey.
Monday dey work for you?
E dey for the same camp. For the same.
For same camp.
For the same camp.
I say no Monday. That's why I'm asking.
E dey for the same camp. We dey for the same camp. For the same camp.
Is it working in your own farm?
No, e dey work for my brother farm.
For your brother farm?
For my brother. Sure,
Okay, your own brother. That is where you know Monday.
Because na the same camp we dey.
Now the Monday to help you delete.
Spot picture wey dey there.
So when you now knew that phone was a stolen phone, then what now happened?
They arrest me. They arrest me come here, Eleweran.
Okay. So did your family know you are here?
Some of them know. Some of them dey Ayegbami, they know. Like Doki, you know say I dey here for Ayegbami.
But you knew Ifeanyi before, right?
Na our town person now.
What work did you know Ifeanyi to be doing?
Before, he dey say he dey do fish pond with the Chukwuma.
This uncle.
Yeah.
Okay.
I said.
Okay. So is that all you know about Ifeanyi?
Yes.
So now, what do you want the government to do for you?
Make they forgive me.
Where's your wife?
E dey village.
What of your children?
They Four.
How many are there?
Two dey village, two dey farm here.
Okay, what do you want government to do for you?
Make they help me.
So what lesson did you add from this situation?
Mommy, there's many lessons when I get here.
One, to be careful. If you wan buy something, you go reason well before you buy am. And to buy something fearless, without no receipt, you no polite.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti gbọ́rọ̀ lẹ́nu wọn. Báwa náà ṣe gbọ́ nìyẹn. Kò sáfikún, kò sì sáyọ kúrò. Àmọ́ mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ gbọ́, kẹ́yìn náà gbọ́ àwọn àlàyé èyí tí wọ́n ṣe o nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn o. Ìkan dárúkọ ara ẹ̀, ó lóun Anayo Simon. Ìkejì náà dárúkọ ara ẹ̀ o, ó lóun Chukwuma Bartholomew àbí. Ẹ jẹ́ àforúkọ kẹta rẹ̀. Àmọ́ àwọn méjèèjì tí mo dárúkọ wọn yìí, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ gbọ́ àwọn àlàyé tí wọ́n ṣe o. Ìkan lòun ò níyàwó, àmọ́ òun ti bímọ. Ìkan lòun níyàwó, òun sì ti bímọ, kódà ọmọ mẹ́rin ló pọ̀ ọmọ rẹ̀. Ẹ gbọ́. Báwo lèèyàn ṣe máa ń wáyé tó jẹ́ pé láàárín ọmọ àtìyàwó kò ní ní alámọ̀ràn kan? Àmọ́ ọ̀rọ̀ ti dé ojú ọ̀gbagadè báyìí, nítorí pé mo rántí pé arábìnrin tó ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò yẹn béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ̀yin ò nà tán fún ìyàwó yín, ó ṣeé ṣe bóyá ìyàwó yín lè gbà yín nímọ̀ràn. Ẹ dúró náà, jẹ́ n bi wá léèrè béèrè kan. Ìtorí kí gan la ṣe ń fẹ́ ìyàwó náà? Ṣé torí kí wọ́n lè fọṣọ, kí wọ́n lè dáná, kí wọ́n lè tún lè ṣe, àbí torí kí wọ́n kákan lè dá wọn dùbúlẹ̀, kí wọ́n bímọ lásán lèèyàn torí ẹ̀ fẹ́yàwó ni? Olórí iṣẹ́ tóbìnrin nígbà lọ́kùnrin ni àmọ̀ràn, nítorí pé tó bá bá ojú abámú ni, bí ìdí bá bàjẹ́ tó nídìí yóò padà wà dà. Ẹlẹ́rù ló lẹ́rù ẹ̀hún náà ni ó gbé. Ó délẹ̀, bàbá ń gbàdá pé kó má kéèyàn tí ó kàn tí ó kàn ni òun lọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà wo bí ọ̀rọ̀ gbà jáde, ẹ wo sàkún ọ̀rọ̀, torí pé mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀wọ̀n àwọn ètò wa nílé olóye ni yín o, ọ̀jọ̀gbọ́n dẹ̀ pọ̀ nínú yín tó máa ń fi làákàyè gbọ́rọ̀, tó dẹ̀ mọ bí ṣé ọ̀tún lọ̀rọ̀ yìí fìsí ni àbó sì. Ẹlẹ́níṣẹ́ tẹ̀ ń ṣe, ẹlẹ́ǹdàkọ ìkan lóko ni wọ́n ti wá bá òun o, orí oko tóun gbà tóun ti ń ṣiṣẹ́. Ẹ tún wá wòran ló ti jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ bàbá ń kìlọ̀ fún ẹja máa gbọ́. Ṣe rí ọlọ́jà tó ya abetí dídí tó gbádùn kó máa tajà dòru ọ̀gànjọ́, irú àkóbá tí wọ́n tún máa ń kó sí rèé o. Torí gẹ́gẹ́ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn tún mú ọ̀rọ̀ jáde pé ńṣe làwọn tún dúró, ohun tó ń bá lọ bẹ̀ wọ́n ti ṣe, bóyá wọ́n lọ jẹ wọ́n ti jẹ wọ́n ṣe, wọ́n tún wá dúró nítorí pé èrò inú wọn wọn èyí tí ì gbé jáde. Wọ́n báyàwó, wọ́n bọ́kọ, wọ́n lọ́kọ làwọn kọ́kọ́ fẹ́ mú àbí bóyá ìyàwó rí ṣe jọkọ lọ, ìyàwó ni wọ́n ó fọkọ́lẹ̀ kí wọ́n máa mú òun lọ, wọ́n fọkọ́lẹ̀, wọ́n mú ìyàwó lọ. Ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe máa ń rìn? Ṣé bẹ́ẹ̀ ló ṣe máa ń jẹ́? Ẹ wo, àwa kọ́ la rò gbogbo ẹ̀ nítorí pé ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ àwọn tí ọ̀rọ̀ wà. Ẹ jẹ́ wọn ó ṣèwádìí wọn ní fínífíní. Bólobó mi ìbátúnjẹ́ lórí ọ̀rọ̀ yìí, á tún padà mú wá fún yín torí pé ẹnìkan ni wọ́n pa tí wọ́n gbẹ̀mí ẹ̀ yẹn. Àwọn kan láwọn lọ bomi. Wọ́n lọ bomi. Àmọ́ kí wọ́n tó dé, ẹni tí wọ́n fi ṣọ́ ẹni tí wọ́n lọ gbé, wọ́n ló ti yìnbọn pa ẹni tí wọ́n lọ gbé. Léyìí tó dẹ̀ jẹ́ pé àjọmọ̀ wọn ni pé wọ́n ó gbé, wọ́n ó gba nǹkan báyìí, wọ́n ó gba nǹkan báyìí lọ́wọ́ ẹ̀. Tó bó lè bá gbé olè náà ni ó gbà o.
Nítorí pé olè náà ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá kíwọ́ bọnú irú ọ̀rọ̀ báyìí, irú ẹ̀ tẹ́ ń fojoojúmọ́ kíwọ́ yín bọnú ẹ̀jẹ̀, ẹ ti mọ̀ pé látàyè lọ ẹ̀ lọ́rùn. Ìní wí bẹ́ẹ̀ torí ní ṣépè ìsìn ní wúre, àmẹ́nu mi ò ní gbófo. Ẹ má gbàgbé, máa bá ń ṣíà o, kí wọ́n gbọ́ lákẹ́, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wà lóko náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé ètò ọgbọ́n rèé. Níbí gangan ńlá ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò tèmi tó rókù bí tí mo fẹ́ yà. Ẹ̀hún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ láàrin àríwá ìwọ̀ oòrùn bí èdè tí wọ́n sọ ń bẹ̀, èdè wọn fẹ́jọ bí Ìgalà, bí Gàrà, bí nǹkan kan mọ́ra wọn làwọn èdè yẹn, bí èdè àárín Kogi State ẹ o èdè yẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé pé lẹ́nujọ́ mẹ́ta yìí, àmọ́ àwọn fọ́nrán kan fún yín pé arákùnrin kan ń ṣe àwọn iṣẹ́ kan, kò tiẹ̀ lè jóun, nítorí pé tóun ń ṣe yìí, òun ṣe fún lọ síwájú àti tẹ̀síwájú àwọn nǹkan kan ni. Àmọ́ èyí tá a gbọ́ pé ó ṣẹlẹ̀ yìí, eléyìí mẹ́mi lọ, ó mẹ́mi lọ o, tó dẹ̀ pé fọ́nrán tí wọ́n ṣe àkálẹ̀ yìí, ohun tá a rí ń bẹ̀, mo fẹ́ kẹ́yìn náà fojú ara yín wò, kẹ́ fi tí ara yín gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀, nítorí pé arákùnrin ọ̀hún gẹ́gẹ́ bí n tá a gbọ́ àti tí wọ́n sọ pé àwọn Fúlàní darandaran àwọn náà ni wọ́n dá ẹ̀mí arákùnrin ọ̀hún légbodò. Ẹ jẹ́ á jọ lọ kẹ́yìn náà lọ wò kí ló ṣẹlẹ̀ ń bẹ̀, nítorí pé wá wò ní kọ́kọ́ rí. Bàbá lọ bàbá dé, a sì ń tẹ̀síwájú o, àwa ò tí ì lọ, ó ti yá.
Baba, Baba ni teye.
Shadrach, meet you now.
Okilo kila o, okila biamegbe. Okilo kila o, okila biamegbe.
Okilo kila o,
Baba.
Okila biamegbe.
Baba ni teye.
Okilo kila o, okila biamegbe. Ibaba ni teye.
Okilo kila o, okila biamegbe. Okilo kila o, okila biamegbe.
My own, my own, my own, my own, my own on earth is beautiful, but that of heaven is more beautiful.
My own, my own, my own, my own on earth is beautiful, but that of heaven is more beautiful.
Afe, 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 afe nọla kò máa so mo te kono lẹ́gẹ̀lẹ́ ṣàlókè sómi náà.
Afe, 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 nọla kò máa so mo te kono lẹ́gẹ̀lẹ́ ṣàlókè sómi náà.
Glory to Jesus. Honor to you. Iyọnmọ ni kọta ni mo ṣe ni ke yẹ sẹlẹ ku wa mo wa wọn ṣe wa wọn eje. You see, agbọn yori lẹ yọ ẹ. Ele sẹ mi amọ na, because tu baba lẹ ka ni na. Then a lẹ ka na, ọgbẹgbẹ lẹ ka na, àmì yẹ lẹ ka na, ní ẹrọ rí ọsọ ni mọ náà tọ ní ẹrọ ẹ òkè ọ̀nà. Then ìrọ̀lẹ́ gà, ní ìrọ̀lẹ́ gbélé gà. Ẹni ọgbọ akíkọ̀ gbọ́ngbọ́n ni ọ̀ká wúlé na amẹ́rọ atọ́ àtàlẹ́. God bless you. Ọ̀rẹ́ mẹ, kápẹ́ntà àrẹ atọ́ àtàlẹ́ yẹ lẹ́ni, àti atọ́ àtàlẹ́ gọ́ì. Struggle hard, kúrò bẹ́ẹ̀ bú Jesu lè kú sọ bójú communion. Wa mọ ni na,
Aki lọ ke ma mi ọlọtẹ ama mu yẹn. So now, so shall it be. It can be 100 years after today. Uwẹ sọ no ke, okay, na mi abi ele kan ni na, nobody
knows. Nobody know.
Father and the Son and of the Holy Spirit. Amen. The grace of our Lord Jesus Christ, the love of God, and the communion of the Holy Spirit be with us now forevermore.
Amen.
So, mi te ye ku, ye de ana ti, te ye momo. Requiem.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti bá ń farabalẹ̀ gbọ́ dáadáa bó ṣe rí nìyẹn o. Wọ́n ṣèdè, wọ́n dẹ̀ sòyìnbó. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ yìí pé níbi tí ẹgbẹ́ rí wọn tó péjọ sí yẹn, wọ́n fẹ́ fi eérú fẹ́ẹ́rú, wọ́n fẹ́ fi yẹ̀pẹ̀ fẹ́ẹ̀pẹ̀, wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ kẹ́yìn fẹ́ẹ̀yàn wọn tí iná dilẹ̀ lẹ́yìn àtúntò jẹ fún náà ni wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ kẹ́yìn fún. Àmọ́ ohun tá à ń gbọ́ lẹ́nu wọn ni pé àwọn Fúlàní ni wọ́n ṣiṣẹ́ burúkú yìí. Kí ló dé? Kí ló dé? Ńlá fi bẹ̀rẹ̀ ètò lénìí tí mo sọ pé lóńdó àbí Iléṣà, wọ́n bá àwọn èèyàn méjì kan tí wọ́n ti gbé kan lọ sí hospital, sí ilé ìwòsàn tó ń gbà wòsàn lọ́wọ́ lórí ikú bí ó kú bí ó yè. Ẹ wo èèyàn kan ní wọ́n túbọ̀ mọ́ pákó yìí o, tí wọ́n fẹ́ gbére káàlẹ̀ yìí, tí wọ́n fẹ́ ṣe ó dìgbò ṣe fún látọwọ́ wọn náà ni wọ́n tún pè é. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń pa àwọn èèyàn wa báyìí? Kí ló dé? Ìbéèrè táwọn máa béèrè nìyẹn, torí pé ìbéèrè ó dà pé àrí sí, àrí ni fún wa lésì sí. Ọ̀rọ̀ tó bá dẹ̀ ti, tó bá ń kọ́ni lẹ́nu báyìí, ṣé kìí ṣe pé ọ̀rọ̀ ọ̀hún ó ti ń bá bá míì dé? Ó pọ̀ nú ọ̀rọ̀ tá a gbúdọ̀ sọ. Ó pọ̀ nú ọ̀rọ̀, àmọ́ igbe yìí tá à ń ké yìí, ṣé wọn ò létí àti gbọ́ wa ni? Àbí Ọlọ́run kàn dá etí yẹn síbẹ̀, figure eight lọ́lọ́run fi ṣe, kò gbọ́ nǹkan kan. Bá bá ń pèèyàn lóní fún gbọ̀rọ̀ lódidi ọdún 1, ọdún 2, ọdún 3 tó ń lọ pọ́dún 7, ó jẹ́ kó ń dọ̀hún lójú fijọ́ kan ronú kó náà kó ṣe kí ni, kó pa ìfun ẹ̀ yẹn mọ́. Àwọn tẹ̀síwájú nínú iṣẹ́ burú wọn. Bẹ́ẹ̀ àwọn èèyàn wa ò yé fara kááṣá lórílẹ̀‐èdè yìí. Bó ṣe ń ṣẹlẹ̀ lẹ ṣe ń rí yẹn o. Àdéhùn tá a bá ń ṣe nípa wa ò ní fi jújú ẹ̀ bò yín lójú, bẹ́ẹ̀ náà la ò ní jẹ́ kí tiyín ó di sí gbogbo ìta bá rí afẹ́kẹ́ rí, gbogbo ìta bá gbọ́ afẹ́kẹ́ gbọ́, ìta bá mọ̀ sí afẹ́kẹ́ mọ̀. Nítorí pé torí tiyín la wà ṣe wà ń bí. Tó bó ṣe rí nìyẹn o, ẹni tó kú kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ kó tẹ̀ sáfẹ́fẹ́ rí o. Àmọ́ àwa tá a wá kú iná, ààbò àtìṣọ́ ẹ̀ kó mú un kó dájú ṣánṣán ń lórí àtọmọdé àtàgbà wa. Ẹ má gbàgbé, ẹ má bá ń share o, kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lóko àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé tó ọgbọ́n rèé níbí náà nẹja ti máa fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ wá já tẹ̀síwájú lórí ètò tí níbo là ń lọ báyìí o. Ìbàdàn ni mo wà o. Ẹ bá ń gbọ́ Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè. Ẹ wá ń délé bẹ́ẹ̀ bá mi ń lé, Ìbàdàn ni mo wà o. Ìbàdàn mo wà, ibi tí wọ́n pè gẹ́gẹ́ bí wọ́n ti ń pè o, wípé òun ni olúùlú ilẹ̀ Yorùbá. Fọ́nrán kan ló fojú léde ńbẹ̀ tó jẹ́ fọ́nrán ìpèníjà, fọ́nrán àjọyọ̀ ni o, àmọ́ ó ní ìpèníjà nú nítorí pé wọ́n pàrokò ọ̀rọ̀ ṣọwọ́ sáwọn tí ọ̀rọ̀ yẹ àti ọ̀rọ̀ dẹ̀ tọ́ sí. Kì í ṣe tìjà, kì í ṣe tẹ̀bí o, bẹ́ẹ̀ ni kò lábòsí nú, àmọ́ ó ń sọ̀rọ̀ nípa ìṣọ̀kan ni, ìṣọ̀kan gbogbo ọmọ Yorùbá, àti pé ọjọ́ kan gbòógì tó jẹ́ ọjọ́ tá a yà sọ́tọ̀ lórí àjọyọ̀ yìí pé kó máa wáyé. Kí lọ̀rọ̀ tó tẹnu Professor Banji Akíntóyè jáde? Kí làwọn àlàyé tí bàbá ṣe nínú fọ́nrán ọ̀hún? Àwọn ibo ni wọ́n mẹ́nu dé? Àwọn àdúgbò wo ni wọ́n mẹ́nu bà? Ẹ jẹ́ á jọ lọ wò ó, ká jọ gbọ́ o.
Nítorí pé wọ́n lẹ́nu àgbà ń lobì máa gbó sí. Bá a bá wá gbọ́ wọn tán, tá a padà sórí ètò, à ń tẹ̀síwájú o, àwa ò tí ì lọ, ó ti yá.
I come with love and great expectations to the Yoruba nation, to my Yoruba people at this hour, on this 23rd day of September 2024. I come with a strong desire to get my people to recognize that our nation needs now its unity more strongly than ever before in our history. I come on this 23rd day of September, the day of national unity, Yoruba Nation's Day of National Unity. It is September 23 again today, the day that we Yoruba people have set aside to celebrate the unity of our Yoruba nation. 5 years ago, we of the Yoruba self-determination struggle initiated the celebration of this day for all our Yoruba people to mark annually that day in the year 1886, when almost all the rulers of our Yoruba people signed a peace treaty to mark the end of nearly a century of wars. Celebrated this day in Ibadan on September 23, 2019. It was our silent but fervent hope and expectation that all our Yoruba people would someday accept from us this day of celebration of our national unity as a gift from us to all the generations of our Yoruba nation forever. Happily, very happily, we are seeing today a major beginning of the fulfillment of our hope and our expectation of 5 years ago. As we gather here celebrating this morning in Ibadan, the capital city of our nation, other groups are gathered also to celebrate in other places in our homeland. A group of our self-determination brethren is celebrating in Ile-Ife, the ancestral home of our nation. Yet another group, featuring many of our nation's august politicians, is celebrating in another place in this great city of Ibadan. It is a great day for our Yoruba nation. Yes, our nation deserves great congratulations for the major change that we are witnessing today among us Yoruba people. Since we have come this far today, the 23rd day of September 2024, I boldly and humbly urge our whole Yoruba nation to adopt this day, the 23rd day of September each year, as Yoruba Unity Day. I urge that our Obas, the fathers of our nation, should adopt this Yoruba Unity Day in their councils of Obas in all our Yoruba states. I urge that our state governors, when they assemble in their Southwest Governors meeting, should adopt this Yoruba National Day for all our states. I urge that our Obas who happen to be in states where the Yoruba are only a small minority should adopt this Yoruba Unity Day for celebration together or in their palaces every year. I urge that our Yoruba Obas in states where the Yoruba people Are a substantial population should adopt this Yoruba Unity Day and celebrate it together annually in one of the Yoruba cities in their state. I urge that the Yoruba governments of our states should set this Yoruba Unity Day apart every year for our school children to celebrate in the way that school children used to celebrate Empire Day in British colonial times. In conclusion, I urge that we Yoruba should adopt this Yoruba Unity Day as a public holiday exclusively for our Yoruba people in the context of Nigeria. When we Yoruba take these steps and joyfully celebrate our Yoruba Unity Day every year, we shall find that we are celebrating something bigger and higher than a Unity Day. We shall find that we are celebrating the unity of our Yoruba nation as one people. We shall be celebrating, promoting, and enhancing the spiritual unity of our Yoruba nation. And we shall also be honoring the memory of the great warrior heroes and royal heroes of our past. Our Ààrẹ Muhammad Latosa of Ibadan, our Commander-in-Chief Ogedengbe.
Kí a dá dúró bí orílẹ̀-èdè, ẹ̀tọ́ wa ni, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti bá ń farabalẹ̀ wò ó? Ẹ dẹ̀ ti bá ń farabalẹ̀ gbọ́. Ọ̀rọ̀ nìyẹn lẹ́nu àgbà o. Nǹkan kan wá ni wọ́n fẹ́ bẹ gbogbo ọmọ Yorùbá fún. Nítorí pé gbogbo ẹni tó bá sọ pé ẹnu àgbà rùn, kó rántí pé òun náà ò padà dàgbà o. Àwọn kan dẹ̀ ní ó kù lẹ́yìn. Kó má wàá dàbí ẹni pé ẹni tó lọ roko lóko, tó lọ nú igbó, tí wọ́n ló gbẹ̀gbọ́n ẹ̀ lọ sin, tó tún wá ń lọ, tó tún wá má àbúrò ẹ̀ dání, tábúrò ń wo bó ṣe sin ẹ̀gbọ́n. Ẹ jọ̀ọ́, ń tà máa gbọ́ ńgbà náà ni pé wọ́n nírú ẹni bẹ́ẹ̀ ti ṣàpèjúwe ẹ̀ bábúrò òun náà bó ṣe jẹ́ kí ó ṣe ojúṣe òun. Àbí? Bàbá ló sọ̀rọ̀ kalẹ̀ yìí. Ọ̀rọ̀ tó já bó bá jẹ́ lù, ń ṣe ló yẹ kí gbogbo ọmọ Yorùbá ó máa jó sí. Àmọ́ kí ló ń tá ọmọ Yorùbá mọ̀? Tòun ti bẹ́ẹ̀ náà, ìpìlẹ̀ rere làwọn bàbá yìí ń gbìyànjú láti fi lélẹ̀ o. Nítorí pé ọ̀rọ̀ wọn ti di aboyún mọjọ́. Èyí tí ò mọṣú, kò sẹ́ni tó mọ ohun tọ́lọ́run bá lè ṣe, àmọ́ ìta bá ṣe lẹ̀, òun la yóò máa padà ròyìn o. Ń lérè tó kù táwọn bàbá yìí ń sá. Gbogbo eré ayé ayé tó yẹ kí wọ́n sá dé wọ́n ti sá. Àmọ́ eré ìgbẹ̀yìn tí wọ́n ń sá yìí, wọ́n rí i pé, ah, bẹ́ẹ̀ mi bá tiẹ̀ bọ́ sórí irú eré báyìí, kí ló kù? Kò sí nǹkan tá à ń dúró ṣe mọ́. Ni wọ́n ṣe jọ ara wọn. Ẹ wá jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń torí ẹ̀ ṣe é, kí wọ́n má joyè àfibiṣólóore o. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ ká mọ̀ fún ẹni tó ń ṣe é. Ẹ jẹ́ ká jíjọ gbé lárugẹ ni o. Nítorí pé ọwọ́ ẹni tó bá ti yá, wọ́n ó béèrè bó ṣe ṣe lọ́wọ́ ẹ o. Ilẹ̀ Yorùbá dọwọ́ èmi, ó dọwọ́ ẹ̀yin náà, ó dọwọ́ gbogbo ọmọ Oòduà. Tó àwáwí tiwa, à ń lọ lénìí. Bá a bá lọ, àá tún padà dé. Nítorí pé ọkọ́ kan ò ní lọ àìmá dé, àdá kan ò ní lọ àìmá bọ̀. Ikọ́ ò ní kọ́bálá, bẹ́ẹ̀ ni kọ́kan ò ní kéjì. Àwa làwọn ò máa lọ là máa dé. Nítorí pé àṣẹ wa kọ́, àṣẹ Ọlọ́run Elédùmarè ni. Torí pé òun lọ́ba tó ní kó máa rí bẹ́ẹ̀, kó sì máa jẹ́ bẹ́ẹ̀. Tó ètò tèní rèé kò ní jù báyìí lọ o. Oníyan yín ẹ ṣé, ọlọ́kà yẹn ṣe, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá mi fẹ́ jẹ́, mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tọ́lá tí ń bọ̀ yóò jọ ṣojú gbogbo wa. A ní gbọ́ròyìn ìbànújẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ àláwùrà. Èmi náà ní sì máa wá o.
Tó jẹ́ pé ẹ̀yin náà ní ìsìnbà gbogbo ọjọ́ gbogbo bàbá. Àmọ́ ẹni tó bá ní lọ kí má padà sáyè mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún pé àwọn náà ní lọ ní padà dé ní padà bá mọ́ lókè èèpẹ̀. Orúkọ mi ò yí padà, Àdìgún Olódòdó ìràwọ̀ náà ni mò ń jẹ́ o. Títí wá dàsìkò míì, ọjọ́ míì tó jọjọ́ re táwọn ìjọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì ńkọ́. Èmi ń dágbére báyìí kí n má dágbére fáyé o. Ẹ kú àtàárọ̀, ẹ kú ojú, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.